Ọmọnìyàn akànrè pànìyàn ṣá kó ti rì á bẹ́ẹ̀ ìṣẹ̀dá ẹyọ kan ayò ṣe. Òfin 10 Ọlọ́run mú kí Mósè, ẹ̀kẹfà nínú rẹ̀ òun ni mo yá rán létí lónìí. Bóyá wọ́n ti gbàgbé ni àbí bóyá wẹ̀kàn ti gbọ́ rí wí Ọlọ́run pa á láṣẹ wíwẹ́ gbọ́dọ̀ wẹ́ gbọ́dọ̀ kò bá lọ́ bá ti pè ní wẹ́ gbọ́dọ̀ ọní bá ti dán o ọ̀dàn tí o ọ̀dàn tí ìwẹ́ gbọ́dọ̀ pànìyàn. Òfin kẹfà léyìí ni ó mú kí Mósè òfin di ọ̀ẹ̀dẹ̀ kan ké tí ọ ní kò gbé lórílẹ̀ àdé ayé lónìí. Òun ni mo wá wí hàn o kí mi rán ọ létí wí ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀yọ̀ lọ lásán o ìwẹ́ gbọ́dọ̀ pa ọ̀nìyàn. Mẹ́ẹ̀mọ̀ bóyá wèé ti ṣerú ẹ̀ṣẹ̀ ni rí àbí bóyá ó pẹ́ kó dẹ̀ ti ṣe kó bá ti ṣe tẹ́lẹ̀ Ọlọ́run fẹ́ kó ronú padà, ṣùgbọ́n ìwọ kò ti dè ṣe rí wí ṣe lè ṣù bí ọba ìyá ṣe ọbẹ̀ ni pé kọ̀yà pànìyàn bóyá ti tanná sójú rẹ dẹ́ẹ̀dẹ́ o kó bá ti mọ̀ tí ní Jésù nínú ayé rẹ òun ni kò yọ gbà á lúrú ẹ̀mí lọ́ ẹ̀mí búburú bẹ́ẹ̀ yìí ni wàá ronú padà ẹ̀ṣẹ̀ rẹ, wàá gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ, gbẹ̀lẹ́ ẹ̀mí búburú ni gbẹ̀lá fi ọ́ sílẹ̀. Ẹ̀mí kẹfẹ́ kó a ṣeun kọ́ Ọlọ́run lọ sí, ẹ̀mí kẹfẹ́ kó a ṣeun kó jẹ́ pé ó yóò pa ọmọnìkejì lọ́ra wọ́n á mú dígí ọkọ̀ Ọlọ́run wípé wẹ́ẹ̀ gbọ́dọ̀ pànìyàn yìí pé èrèdí ni pé Ọlọ́run dá ọ̀nìyàn láwòrán ara rẹ̀. Kékeré la mọ̀ wí Ọlọ́run kò yóò ní ó dá kété o ẹ láàrin ó dá òun kété láàrin mú láàrin yọ nínú nǹkan kan. Irú ẹ̀mí ni òun lọ́lọ́run mí sínú ọmọ ènìyàn, òun náà mí pé láwòrán ara rẹ̀ nínú ìrísí rẹ̀ ẹ̀ ṣe nínú ìrísí káyọ̀ mójú rí, ṣùgbọ́n gbà kan Ọlọ́run ti dá kó ti mọ ènìyàn pẹ̀lú àmọ̀ kó ti mí sí bá ẹ o kété àbùdá kẹ̀ nínú Ọlọ́run, àrà kẹ̀ nínú Ọlọ́run ẹnu náà ọmọ ènìyàn. Òun ló wá rí pé nínú ayé káyà ọmọ ènìyàn yóò ṣẹ̀dá ohunkóhun kó bá ti gbèrò nínú ọkàn rẹ̀, Ọlọ́run dẹ̀ ti ọmọ ènìyàn lẹ́yìn. Ọmọ ènìyàn ó jẹ́ ohun kan Ọlọ́run ti yà sọ́tọ̀ kó jẹ́ pé ẹ̀mí rẹ̀ ó ṣe iyebíye. Wàá rí pé ọmọ ènìyàn Ọlọ́run dá, ó yọ̀ yàn, ó yóò ṣeun kórè torí pé ó máa ń múnú Ọlọ́run dùn wí iṣẹ́ òun lè yí o kọ́ rẹ̀ dẹ̀ ṣeun kùn ń fẹ́. Wẹ́ẹ̀ lẹ́tọ́ lábẹ́ òfin, bóyá òfin orílẹ̀-èdè rẹ ni o, àbí òfin ìpínlẹ̀ rẹ ni o, àbí òfin òṣèdálẹ̀ ìlú kan ti yá, bóyá abúlé lọ́ọ̀yà ẹ̀ sófin kọ́ bá kàn kó tẹ́ jẹ́ baálẹ̀ àbí ọba, wẹ́ẹ̀ lẹ́tọ́ láti pa ọmọ nìkejì torí pé wẹ́ẹ̀ ṣẹ̀dá ẹ̀mí ẹyọ kan ṣoṣo. Wẹ́ẹ̀ lẹ́tọ́ láti pa oyún inú, wẹ́ẹ̀ lẹ́tọ́ láti pa ìyẹn ọmọ kéékèèké, ìyẹn ọmọ wẹ́rẹ́ hàn, wẹ́ẹ̀ lẹ́tọ́ láti pa ìyẹn ọ̀dọ́, wẹ́ẹ̀ lẹ́tọ́ láti pa ẹ̀rá kọkàn jẹ́ abarapá gan, abarapá, wẹ́ẹ̀ lẹ́tọ́ láti pa, wẹ́ẹ̀ lẹ́tọ́ láti pa òsín kan wí ọ́nì wí wéré ní kàn rè apá ó mú ṣoògùn ó, wẹ́ẹ̀ lẹ́tọ́ láti pa. Kó bá pa ọ́nìkọ́ni ẹ̀jẹ̀ rẹ̀ lórí rẹ̀, wẹ́ẹ̀ lẹ́tọ́ láti pa ọ̀nìkan ṣẹ̀ ọ́, orí bíbẹ́ ẹ̀ ṣe òun kó oògùn orí fífọ́, wẹ́ẹ̀ lẹ́tọ́ láti pa ọ̀rẹ́ rẹ àbí àwé rẹ, wẹ́ẹ̀ lẹ́tọ́ láti pọ̀yà rẹ, wẹ́ẹ̀ lẹ́tọ́ láti pa ọ̀nìkọ́ni ní àyíká rẹ, wẹ́ẹ̀ lẹ́tọ́ kankan lábẹ́ òfin. Ń rèé kọ́ yóò wí náà kan ra rẹ ẹ wí ọ́ nìní wíṣílì dà ọ́ lóògùn nù, adìẹ bá dà ọ́ lóògùn nù wàá fọ́ lẹ́yìn, wẹ́ẹ̀ lẹ́tọ́ bà. Wẹ́ẹ̀ lẹ́tọ́ láti pa òṣìṣẹ́ rẹ, bóyá ṣe lí gbé òrẹ lọ, àbí ṣe lí jíhùn rẹ, àbí ṣe lí ṣe ohun burúkú sí ọ, àbí ọ̀bọ̀ṣẹ́ rẹ jẹ́, wẹ́ẹ̀ lẹ́tọ́ lábẹ́ òfin láti pọ̀ nìkọ́ni. Wẹ́ẹ̀ lẹ́tọ́ láti pa ọ̀nìkan bá orí dupò. Oríṣiríṣi oríṣiríṣi lọ́nìyàn ń ṣe lónìí bá wàá ẹ̀dẹ̀ mọ́yà ara rẹ, ọ̀yà kan fẹ́ súlé wàá pa sọnù. Ọbìnrin múrin náà pàmí ikú sórí bẹbẹ sọ́kọ ni ọyọ̀ pọkọ rẹ̀ dànù kété ẹ̀ láì rí wá o. Ọ̀kàwé ọ̀kàwé ẹ̀ rán, ṣùgbọ́n nǹkan yóò gbànìyàn lọ́wọ́ irú ẹ̀mí búburú bẹ́ẹ̀ yìí ni oníkọ̀nìyàn gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. Ń rèérè kó yóò fẹ́ lò kọ́ mú pànìyàn, bóyá ọ̀dà ni pípa náà ni, bóyá ọ̀bẹ ni, bóyá ìbọn ni, bóyá májèlé ló fẹ́ mú pa ni, Ọlọ́run wẹ̀ lẹ́tọ́. Bóyá ọdẹ ni lọ́mú pànìyàn létẹ̀ rẹ, Ọlọ́run wẹ̀ lẹ́tọ́ láti ṣe bá. Bóyá ọ̀rọ̀ ẹnu ẹbí ra olè mi ọkàn àmọ́rúkọ bùn ọ́n láṣírí àyàn lọ́ máa múdà sílẹ̀ mógun ẹnu kàn mú pa ni.
Oríkì ní láyé àtijọ́, ṣùgbọ́n mo mọ̀ lónìí o, ayọ̀ pa ni bá àṣà ṣàṣà. Ṣùgbọ́n ti rírà kó jẹ́ pé ẹrun lásán náà mú ìpànìyàn lónìí o. Kan bá ti tẹ ọ́ láti mọ́ ọ̀ràn sí kan sáà ẹ̀ ohun kan níbi iṣẹ́ bá ní wọ́n ti fa okú sínú ayé ọmọ nìkejì. Olòmírìn ọyọ lọ́sùn lo òyìnbó, ṣùgbọ́n kí ti mí oko ni èèyàn agbanipa hàn, èèyàn lágbóṣẹ́ nìkó ṣẹ́ burúkú àtọ́nikọ mí oko ni àtọ́nikọ yàmọ́ra rẹ̀ ta ẹ̀jẹ̀ sílẹ̀ ẹ̀sọ́ nìkan lẹ́tọ́ láti pànìyàn. Nǹkan Ọlọ́run ní wí sí ọ lónìí kò fẹ́ kọ́ mọ̀ ní pé kọ́ bá ṣe bẹ́ẹ̀ ọní bá dán o àdántí àbájáde rẹ̀ èṣù ayẹyẹ ọ, nítorí pé ọ̀nìkan bá pa ọ̀nìyàn, ọ ti pa àwòrán Ọlọ́run, Ọlọ́run á parú ọ̀nì bá. Ọ yóò pa ọ́ sáyé kọ̀dẹ̀ pa ọ́ sọ́run. Lópin ayé rẹ ikú kejì sí kọ́ ọní bá pànìyàn Ọlọ́run náà á pa. Ọ̀run ná ó dúró de rábà o. Èṣù kékeré èṣù káyọ̀ mú arẹ́rìn ọkùnrin ìwé ìròyìn ọkùnrin tẹlifíṣàn náà rè pa ni ọlọ́mọrin á pọ̀ya rẹ̀ ọlọ́mọrin gan àbára rẹ̀ á pa.